Káàbọ̀ sórí ìkànnì mi, Wákọ́ Yorùbá. Ẹ kú ọjọ́ mẹ́ta, àsìkò afẹ́rẹ́ yìí o. Ṣé àlàáfíà ni ẹ̀yin àti ilé yín wà? Àti ẹ̀yin tó jẹ́ pé àkọ́kọ́ ní àkọ́kọ́ yín nìyí láti darapọ̀ mọ́ wa tàbí láti wo fídíò yìí, mo kí yín, ẹ káàbọ̀ sórí Wákọ́ Yorùbá. Hello and welcome to my channel, Wákọ́ Yorùbá. How are you doing? How is the family and work? This is the channel where we teach ourselves Yoruba language bit by bit, where you can learn at least simple Yoruba language that you can communicate with people with it. If this is your first time, I want to say welcome to my channel. And if you already subscribed to my channel, I want to say thank you. Ẹ jẹ́ a lọ ní ohun tí a fẹ́ kọ́ wa lónìí. Òǹkà ni mo fẹ́ kọ́ wa lónìí. Òǹkà tí àwọn èdè Gẹ̀ẹ́sì ń pè ní numbers. Numbers. Mo ti ṣe òǹkà láti 20 títí dé 200. Lónìí, a ó máa ṣe òǹkà láti 200 títí dé 1000. 1000. Our topic for today will be numbers again. I'm going to be starting from where I stopped in the previous video that I did on numbers. And so you're going to learn what is 200 and so on till we get to 1,000. 200, igba. 200, igba. 300, ọ̀ọ́dúnrún, ọ̀ọ́dúnrún, 300. 400, irínwó, irínwó. Now from 500, lórí ìta tí a gbé dé yìí, lórí ìta yìí tí a dé báyìí, a ó máa lo ẹ̀ẹ́dẹ́, ẹ̀ẹ́dẹ́. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ Yorùbá tó sọ pé ẹ má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́? Ìyẹn ni àwa Yorùbá sọ wípé má bẹ́ o, má bẹ́, má bẹ́, ẹ má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́. Which means don't be too forward. You don't know what I want to say. Good afternoon, good morning. You're already saying good evening. So Yorùbá will say ẹ má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́. From 500, Yorùbá will use ẹ̀ẹ́dẹ́, ẹ̀ẹ́dẹ́gbẹ̀, ẹ̀ẹ́dẹ́, ẹ̀ẹ́dẹ́gbẹ̀. And you need to learn about lé and dín. Mo ti ṣe yẹn sẹ́yìn. I did that in my previous videos. Okay? 500, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 600, ẹgbẹ̀ta, ẹgbẹ̀ta. 700, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. 800, ẹgbẹ̀rin, ẹgbẹ̀rin. 900, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. And 1,000, ẹgbẹ̀rún, ẹgbẹ̀rún. A lot of people have problem in understanding these big numbers, but it's very simple. Once you get 1 to 20, or should I say 1 to 50, ọ̀kan títí dé 50, ìyókù máa rọrùn. The others will be much easier for you. Okòó is 20, 40 is òjì, that is ogún méjì. 60, ọ̀tàlé, ọ̀tàlé, that is 20, 40, 60. 60, mẹ́ta, ogún mẹ́ta ní ọ̀tà. Ogún mẹ́rin, ìyẹn ní ọ̀rìn, ogún lọ́nà mẹ́rin, ọ̀rìnlé, ọ̀rìnlé, ogún lọ́nà mẹ́rin. Bẹ́ẹ̀ la ó ṣe máa kà á lọ. 220, okòólénígba, okòó, 220, lénígba. 240, òjìlénígba, òjìlénígba. 260, ọ̀tàlénígba, 260. Ọ̀rìnlénígba, ọ̀rìnlénígba, 280. Ọ̀rìnlénígba, 280. And then when you get to 285, ọ̀rìnlénígba lé márùn-ún, ọ̀rìnlénígba ó lé márùn-ún. Now, if you want to say 288, for example, ọ̀rìnlénígba lé mẹ́jọ, ọ̀rìnlénígba ó lé mẹ́jọ. 290, ọ̀ọ́dúnrún dín mẹ́wàá, 310, that is 300 minus 10. 310. That is how you're going to be adding 20, 40, 24, 40 something, 80 something, until you get to the bigger, the other one, which is 400. So what is 420? Okòólénírínwó, okòólénírínwó, òjìlénírínwó, òjìlénírínwó, 440, òjìlénírínwó, ọ̀tàlénírínwó, 460, ọ̀rìnlénírínwó, 480, ọ̀rìnlénírínwó, 480, ọ̀rìnlénírínwó lé márùn-ún, kí nìyẹn jẹ́? That is 485. Ọ̀rìnlénírínwó ó lé márùn-ún, 485. So from 500 now to 1,000, okay? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, and that is 500. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, 520. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, 520. Òjìlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, 540. Ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, 560. Ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, 580. Ẹgbẹ̀ta, 600. Ẹgbẹ̀ta, 600. Okòólélẹ́gbẹ̀ta, okòólélẹ́gbẹ̀ta, 620. Òjìlélẹ́gbẹ̀ta, 640. Òjìlélẹ́gbẹ̀ta, 640. Ọ̀tàlélẹ́gbẹ̀ta, ọ̀tàlélẹ́gbẹ̀ta, that is 660. Ọ̀rìnlélẹ́gbẹ̀ta, ọ̀rìnlélẹ́gbẹ̀ta, 680. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, 700. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, 720. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, 720. Òjìlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, 740. Òjìlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, 740. Ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, 760. Ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, 780. Ẹgbẹ̀rin, ẹgbẹ̀rin, 800. 820, okòólélẹ́gbẹ̀rin, okòólélẹ́gbẹ̀rin, 820. Òjìlélẹ́gbẹ̀rin, ogójì lé ní ẹgbẹ̀rin, 840. Ọ̀tàlélẹ́gbẹ̀rin, ọ̀tàlélẹ́gbẹ̀rin, 860. Ọ̀rìnlélẹ́gbẹ̀rin, ọ̀rìnlélẹ́gbẹ̀rin, 880. And then 900, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, 920. Òjìlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, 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 940. Ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, 960. Ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, 980. Ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé márùn-ún, ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé márùn-ún, 909, 985. Ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé márùn-ún, ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé méje, ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé méje, 987. 988, ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé mẹ́jọ, ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé mẹ́jọ, ẹgbẹ̀rún, 1,000, ẹgbẹ̀rún dín mẹ́wàá, ẹgbẹ̀rún dín mẹ́wàá, 990, ẹgbẹ̀rún dín mẹ́wàá, 990, ẹgbẹ̀rún dín márùn-ún, 995.
5,005, 995. 2,000, 2,000, 998, 998. 2,000, ẹgbẹ̀rún, 1,000, ẹgbẹ̀rún, 1,000. Ẹ má gbàgbé, ẹ máa lo lé àti dín, lé àti dín. Ẹ má ṣọ́ájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́ o, ẹ̀ẹ́dẹ́gbẹ̀, ẹ̀ẹ́dẹ́. Ṣé ẹ ti kọ́ nǹkan lónìí? Mo fẹ́ bèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ 888, 888. Ẹ fi sí abala àríwísí, the comment section, 888 in Yoruba language. Ẹ ṣé o, ẹ má gbàgbé láti fi ọwọ́ sókè fún fídíò yìí. Ẹ bá mi fi ránṣẹ́ kí ẹ̀yin náà kẹ́ sì darapọ̀ mọ́ wa. Ẹ darapọ̀ mọ́ wa. Kindly subscribe to my channel. Send it to other people who want to learn these bigger numbers, who are afraid to learn òǹkà. Send it to them and please subscribe and give it a thumb up. Ó dàbọ̀, ẹ ṣé o.
Welcome.